Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò lẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Oyin Olúwa, Olúwa dára. Ará kí n bàbá fún bàbá. Ará kí n bàbá fún bàbá.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti dẹ́kun ìtọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀, júbà rẹ̀, ńlá ńlá, mo wá júbà rẹ̀ o. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀, mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Ta ló dàbí rẹ?
Kò sí o.
Ta ló dàbí rẹ?
Láyé lọ́run.
Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Ta ló dàbí rẹ? O, ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Kò sẹ́ni bí rẹ.
Láyé lọ́run o.
Kò sẹ́ni bí rẹ.
A kò lè rí rárá o.
Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa.
Oh, yes. Kò ló dàbí rẹ. Kò ló dàbí rẹ. Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
Kò sẹ́ni bí rẹ.
Kò sí rárá o.
Kò sẹ́ni bí rẹ.
A kò lè rí rárá o.
Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa.
Kò sọ dàbí rẹ. Kò sí o. Kò sẹ́ni bí rẹ rárá rárá. Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́
Bàbá.
Ògo ló yẹ ọ́
Bàbá.
Ògo ló yẹ ọ́
Bàbá.
Ògo ló yẹ ọ́
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, ó wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́, Gbogbo ògo ló yẹ ọ́,
Bàbá. Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́, Bàbá.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ alágbára jùlọ, ìwọ atóbi jùlọ, ìwọ ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ipò tó mú mi jáde nínú ọ̀sẹ̀ mìíràn, ó tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, ó wá tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ tuntun mìíràn láti ṣe mi ní ògo ńlá, láti fa ìgbà mi fún rere. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ lógo, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ, èyí fún títóbi agbára rẹ, ìwọ alágbára jùlọ, ìwọ atóbi jùlọ, ìwọ ológo jùlọ, fún ọwọ́ agbára ńlá rẹ èyí tó fún mi jáde nínú ọ̀sẹ̀ tá a lò kọjá, èyí tó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, ìjẹ́ pé wọ́n sì tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yẹn, àyè láti ṣe mi ní ògo ńlá, láti mú mi gbilẹ̀ fún rere, àyè láti sọ mi di gbígbòòrò fún rere, àyè láti mú mi ṣàṣeyọrí rere ayọ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ, mo sọ wípé ṣé o, alágbára jùlọ, alágbára gíga jùlọ, ìwọ tí kò lákàlù, tí kò lẹ́pẹ́, tí ò lóye wọn, mo gbé orúkọ rẹ ga bàbá, àní mo gbé orúkọ rẹ ga ọmọ, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So àtẹ̀síwájú nínú ìwé Ruth yẹn, a ti wà ní orí kejì. So a mú láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 20, ìyẹn 17 dé 19. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko títí
Bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko títí.
ó fi di àṣálẹ́.
Ó fi di àṣálẹ́.
Ó sì gún èyí tí ó kó jọ.
Ó sì gún èyí tí ó kó jọ.
Ó sì tó bí òṣùwọ̀n ẹ̀fà ọkà
Ó sì tó bí òṣùwọ̀n ẹ̀fà ọkà Bárílì kan.
bárílì kan. Ó sì gbé, ó sì lọ sí ìlú.
Ó sì gbé, ó sì lọ sí ìlú.
Ìyá ọkọ rẹ̀ sì rí iṣẹ́ tí ó pa.
Ìyá ọkọ rẹ̀ sì rí iṣẹ́ tí ó pa.
Òun sì mú jáde nínú èyí tí ó kù lẹ́yìn
Òun sì mú jáde nínú èyí tí ó kù lẹ́yìn tí ó yó.
tí ó yó, Ó sì fi fún un.
Ó sì fi fún un.
Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé,
Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé,
níbo ni ìwọ gbé pèsè ní òní?
Níbo ni ìwọ gbé pèsè ní òní?
Níbo ni ìwọ sì ṣiṣẹ́?
Níbo ni ìwọ sì ṣiṣẹ́?
Ìbùkún ni fún ẹni tí ó fiyèsí ọ.
Ìbùkún ni fún ẹni tí ó fiyèsí.
Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún un.
Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́.
Ìyá ọkọ rẹ̀ ó sì wí pé
Ìyá ọkọ ó sì wí pé,
fún ìyá ọkọ rẹ̀ ó sì wí pé, Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ní òní.
fún ìyá ọkọ rẹ̀, ó sì wí pé, Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ lónìí.
Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé,
Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé,
ìbùkún ni fún un láti ọ̀dọ̀ Olúwa wá,
ìbùkún ni fún un láti ọ̀dọ̀ Olúwa wá,
ẹni tí kò dẹ́kun oore rẹ̀
ẹni tí kò dẹ́kun oore rẹ̀
láti ṣe fún àwọn alààyè
láti ṣe fún àwọn alààyè
àti fún àwọn òkú.
àti fún àwọn òkú.
Naomi sì wí fún un pé, ọkùnrin náà súnmọ́ wa, ìbátan tí ó súnmọ́ wa ni.
Naomi sì wí fún un pé, ọkùnrin náà súnmọ́ wa, Ìbátan tí ó súnmọ́ wa.
Amen. Ó pè ní ìjọ Sátidé, ibi tá a ti gbé dánu dúró, òun náà ní ẹsẹ̀ 16. A rí i pé ohun tí a kíyèsí níbẹ̀ náà ni ó sọ wípé kí ẹ sì yọ díẹ̀ nínú ìtì fún un. Yẹn ni pé nínú àwọn oko yẹn, ó sọ fún Naomi, Ruth wípé kó má wulẹ̀ dára ẹ̀ láàmú. Ṣùgbọ́n Ruth òun ò sọ wípé nítorí pé Bóásì pé kó òun má dára ẹ̀ láàmú, pé òun ò ní dára òun láàmú. So Ruth, Bóásì sì pàṣẹ fún wípé kí wọ́n bù fún yẹn pé kí wọ́n fi sílẹ̀ kó mú nínú, kó sa ìtọ́ bá fẹ́ sà, kó mú ìtọ́ bá fẹ́ mú. Ètò tó wá dàbí rẹ̀ ni pé Kìí ṣe nínú àṣàkù tí wọ́n bá ṣàkù yẹn ni kó ti mú mọ́ o, ṣùgbọ́n nínú èyí tí wọ́n ti kórè rẹ̀ ni kó ti ṣe kíni, kí wọ́n ti bù fún, ni kó ti mú. Nígbà tó bá tán mú, tó bá fẹ́ mú tán, kí wọ́n tún ṣe kíni o, kí wọ́n tún bù fún. Àìpé nígbà tí wọ́n sọ léyìí tán, Ruth ṣe kíni, ó lọ, ó tẹ̀síwájú láti lọ ṣe ohun tó yẹ kí ó ṣe. Ibẹ̀ láti gbé bẹ̀rẹ̀ nínú ẹsẹ̀ 17 tó sọ wípé, bẹ́ẹ̀ ni ó pèsè ọkà ní oko títí ó fi di àṣálẹ́. Ìyẹn ní ẹsẹ̀ 17 yẹn, kí ni tó sọ fún wa? Ó sì gún èyí tí ó kó jọ, ó sì tó bí òṣùwọ̀n éfà ọkà barley. Ruth, pẹ̀lú bí Bóásì ṣe kẹ́ tó, pẹ̀lú bí Bóásì ṣe bọ́lá fún tó, pẹ̀lú bí Bóásì ṣe fi àyè gbà láti jẹ́ pé kó má ṣe ṣe wàhálà tó, kò ti torí ẹ̀ kó wá sọ wípé kí ni, òun ò ní ṣe kankan mọ́. Kò ti torí ẹ̀ kó sọ wípé kí ni, òun ó jókòó, òun ó kàn lọ bu tóun ó bù, òun ó sì mọ́ lọlé. Èyí tó yẹ pé táyé pẹ́ lómi bá ní, á rí i pé yóò sọ wípé, à, kí ni wàhálà tóun tó fẹ́ mọ̀ ṣe mọ́, nígbà tí òun ti rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ ẹni tó nìkan, tó ní òun ò nídìí àti ṣe wàhálà kankan mọ́ láti mọ dóde àṣàkù ìkórè táwọn èèyàn bá ṣàkù, kí òun lè bù nínú èyí tí wọ́n ti kórè, àbí kí wọ́n tún bù fóun gan pàápàá. Nítorí pé èyí tí Bóásì sọ ni yẹn ni pé nínú èyí tó bù yẹn, nígbà tó bá tún bù tán, tó bá tún kó tán, kí wọ́n tún fi kún nínú àwọn tí wọ́n ti kórè, kí wọ́n tún fi kún ètò túmọ̀ sí pé ní tó kó yẹn, ó túmọ̀ sí pé kò tó. Bóásì fẹ́ kó kó ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ lọ sí ilé. So Naomi, Ruth, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ wọ̀nyí dídùn àti ìpọ́nlé àti ọlá èyí tí Bóásì fi fún wọn yìí, kò sọ di ọ̀lẹ, kò sọ di òròjú, kò sọ di ẹni tí ẹ pé ọmọ wòran. Ó tún padà lọ sínú oko yẹn láti lọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà nínú oko, tí wọ́n ṣiṣẹ́ nínú oko fún Bóásì títí tí ọjọ́ yẹn fi lọ. Ó sì padà tún lọ kó àwọn àkókò ohun tí wọ́n kórè rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ ìtógbedé inú oko yẹn. Kí ni tí a fẹ́ fàyọ? Òun ni wípé kí ni Ọlọ́run fẹ́ kémi àti ẹ ká mọ̀ wípé ó ṣe pàtàkì fún wa. Kì í ṣe torí wípé kí ni àwa a lọ síbì kan, àwa rí oore ọ̀fẹ́, ojú rere àti àánú lọ́dọ̀ àwọn ènìyàn, kó wá sọ wá jẹ́ tó jẹ́ wípé kí ni a sọ wípé ìgbádùn ló kù wá kù, àìnídìí àti ṣe kí ni àti ṣe ohunkóhun kan mọ́. Ìta bá lọ síbẹ̀ ká wá sọ ìran rẹ̀ nù. Ẹ ká wo Ruth, ìtọ́ bá lọ síbi tó lọ, kò sọ ìran rẹ̀ nù. Ìtọ́ bá lọ síbi tó lọ, ó padà mójútó. Pẹ̀lú bí Bóásì ṣe kẹ́ ní jíjẹ ní mímu, pẹ̀lú bí Bóásì ṣe sọ̀rọ̀ dúdùn sí, ìtọ́ bá lọ síbẹ̀, ó ṣe kí ni o, ó mójútó. So èmi àti ẹ̀yin, ibi yòówù kó wù ká lè dé láyé, kò sí irú oore ọ̀fẹ́ àtàánú àtojúre náà tá lè bá pàdé níbẹ̀. Ohun tí a bá bá lọ síbẹ̀, ẹ jẹ́ ká rí pa ṣe kí ni o, àmójútó. Ẹ fẹ́ ká sọ pé torí pé wọ́n ti bọ́lá fún mi àbí wọ́n ti ṣe kéde, wọ́n ti gbé mi ga ju àwọn tí mo bá níbẹ̀ lọ. So fún ìdí èyí, àǹfààní ń bẹ fún mi láti máa ṣe ohun tó wù mí àbí láti máa ṣe bí mo bá ṣe fẹ́. Pàápàá jùlọ, àǹfààní tí ẹ bẹ fún mi pé kí ni, kí n má wulẹ̀ ṣe wàhálà kankan mọ́. Ìtí mo fẹ́ mo kú ti rí, kí n gbà, kí n ṣe kí ni, kí n máa padà lọlé. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá sì máa sọ wípé kí ni, ọ̀ ń wá owó lọ, ọ̀ pàdé iyì lọ́nà. Kí ló tún kù tó tún wá káàkiri? Nítorí kọ̀ kù ni pé kó padà sílé, ò ní láti ṣe wàhálà kankan mọ́. Èmi mọ́ sọ nígbà gbogbo wípé kí ni, bàbá la irọ́, bàbá la irọ́ ni eléyìí. Ọ̀ ń wá owó lọ pàdé iyì lọ́nà, ìyẹn ò túmọ̀ sí pé kí ni, kó padà sí ilé. O gbọ́dọ̀ tẹ̀síwájú láti wá owó yẹn àti láti wá rí. Nítorí wípé kí ni, iyì lóòótọ́ lọ fẹ́ fowó yẹn rà tó bá rí owó yẹn. Ṣùgbọ́n nígbà tó wá ní iyì yẹn, owó tí ó tún máa mú kí ẹ bóyá sí pé kó tún lè máa lo iyì yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ, o gbọ́dọ̀ sí kí ni, o gbọ́dọ̀ wá rí. Nítorí pé tí o bá ní iyì, tí owó tí ọmọ fi gbé ìgbé ayé tọ́tọ́ láti mú kí iyì yẹn kó tún máa pọ̀ sí, tí ó bá sí lọ́wọ́ rẹ, tó bá ṣọ́ra, ó tún padà tẹ́ padà. So tó bá ti tẹ́ padà, nǹkan tí ó ṣẹlẹ̀ sọ ni wípé kí ni, ìrìn àjò tó yẹ kó o rìn tẹ́lẹ̀ tó o kọ̀ láti rí torí pé o ti rí iyì yẹn, ìrìn àjò yẹn ó wá tún lọ rin ìlọ́po mẹ́wàá rẹ̀ àbí jù bẹ́ẹ̀ lọ tí o bá rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. So ẹ má jẹ́ ká bá wọn tẹ̀lé òwe Yorùbá tí wọ́n sọ wípé kí ni, ọ̀ ń wá owó lọ, ó pàdé iyì lọ́nà, kí ló tún fẹ́ wá, kí ló tún wá káàkiri? Nítorí pé kí ni, tó bá lówó náà, iyì ló fi rà. Wọ́n á fẹ́ kó dá yín lójú pé kì í ṣe gbogbo ẹ ẹ àmọ́ àwọn èèyàn tí wọ́n wà tí wọ́n lówó ṣùgbọ́n tí wọ́n ò rí iyì, tí wọ́n ò rí rà. So fún ìdí èyí, Kéèyàn pàdé iyì lọ́nà kò sọ pé kéèyàn pàdé kéèyàn padà lọ sí, nítorí pé ọ̀tọ̀ ní iṣẹ́ iyì, ọ̀tọ̀ ní iṣẹ́ owó. Kálukú wọn, wọ́n ní kíni o, wọ́n ní iṣẹ́ wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀. Yóò dára fún yín. So owó òun wà láti jẹ́ pé kí o lè náfààní àti lè mọ pèsè àwọn nǹkan tó bá nídìí, àti láti mọ ṣe, láti mọ mú kí, láti mọ wúlò fún àwọn mìíràn, àti láti mọ ran àwọn mìíràn lọ́wọ́, àbí láti lè mọ jẹ́ láti mọ fi múnú àwọn mìíràn dùn, àbí láti mọ ìbọn kan tí mo lè sọ, àti láti mọ jẹ́ ẹni tí yóò ṣẹ̀ṣẹ̀ mọ ráre kó tó nídìí, kó tó rí nǹkan tó fẹ́ nígbà tí ó bá nídìí nǹkan kan. Ṣùgbọ́n iyì òun wà láti jẹ́ pé kí ni, kí àwọn èèyàn rí ọ, kí wọ́n sì bu ọlá fún ọ. So o lè lówó lọ́wọ́ kí o má ní iyì, nítorí pé iyì kì í ṣe nǹkan tí èèyàn máa rà, ṣùgbọ́n nǹkan tí èèyàn máa gba ẹ̀bùn rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹni tí Ọlọ́run bá fi iyì sínú ayé rẹ̀, kò sí bí ó ṣe fẹ́ lówó lọ́tọ́, kò lè ṣe kí ni o, kò lè ní iyì. Ẹni tí Ọlọ́run bá bu ọlá fún, kò sí bó ṣe fẹ́ lówó lọ́tọ́, mo lè bu ọlá fún, kò sí ẹni tí ò bu ọlá fún láyé. Èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nìkan làwọn èèyàn máa ṣe kí ni, làwọn èèyàn máa fẹ́ láti gbà. So ìgbà tí wọ́n bá ti fẹ́ gba tọwọ́ rẹ̀, òun náà ni wọ́n mọ̀ sí kí ni, bàbá kẹ́, mọ̀mọ́ kẹ́, láti gbà. Kété bá ti gba tọwọ́ rẹ̀ tán, ìtumọ̀ tó sọ ni pé olórí burúkú, akídanidani, ẹ̀yà pé olókọ̀ ìyàwó kó já ríbi lọ́nà lọ, nítorí pé tọwọ́ rẹ̀ ní kí ni o, kókó. Ṣùgbọ́n ẹni tí ó ní iyì, á rí i pé kò bá mọ́ lówó lọ́wọ́, àwọn yóò mọ̀ sí kí ni, wọ́n mọ̀ bu ọlá fún, àwọn yóò mọ̀ kẹ́, wọ́n sì mọ̀ pọ́nlé, nítorí pé kí ni, Ọlọ́run fún ní iyì àti ọlá. So èmi àti ẹ̀yin, èyí tí à ń sọ fún wa ni wípé kí ni, nígbà tí a bá rí oore ọ̀fẹ́ àtojú rere lọ́dọ̀ àwọn kan, yálà níbi tí a lọ àbí ní àdúgbò tá a wà àbí ní agbègbè ibi tí a bá gbé, ẹ má sì jẹ́ ká jẹ́ni tí ọlá tí wọ́n fún wa, oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà yẹn, kó sọ wá di ọ̀lẹ, kó sọ wá di ẹni tí ò ní lè mójútó ìran ìdí abájọ tó fi lọ síbi tí ọ lọ. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ báyìí látòrí àwọn tí wọ́n jẹ́ bí ọmọọṣẹ́ àbí ní kúkúrú èdè èyí tó rọrùn dáadáa, ibi títí máa ń ṣẹlẹ̀ jù òun náà láàrin ọkọ àti ìyàwó. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tí ọkọ rẹ̀ bá ti jẹ́ nìkan tí ó fìfẹ́ hàn sí lọ́pọ̀lọpọ̀. Àwọn obìnrin míì, wọ́n á máa rí ọkùnrin bí ẹni tí kò ní ọpọlọ tó díndín rìn. So kí ni wọ́n mọ̀ sí? Wọ́n fẹ́ máa mú ọkùnrin ní mùdí tí wọ́n fẹ́ máa gùn gàràgàrà, nítorí pé kí ni, ó ti ń kẹ́ wọn ní àkẹ́jù. Wọ́n mọ̀ pé oore ọ̀fẹ́ àti àánú ni wọ́n rí gbà tí ọkùnrin yẹn tó ṣe kí ni, tó fẹ́ràn wọn, tí fi ń tọ́jú wọn, tí fi ń kẹ́ wọn bíi ẹyin, tí fi ń mú gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run ṣe wípé kí ni, ẹ̀yin ọkùnrin, ẹ mójútó aya yín, ẹ sì fẹ́ràn wọn, tí sì ń ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, tí wàá tún ṣe kọjá ohun tí Ọlọ́run pèsè fún. Dípò kí obìnrin yẹn náà kóun náà kó dá owó rẹ̀ padà fún nípa kíkẹ́ òun náà àti nípa yíyọ̀ pẹ̀lú rẹ̀, nípa ṣíṣètọ́jú rẹ̀ bó tó àti bó ṣe yẹ, kí ni tí ó ṣe? Yóò máa ríra rẹ̀ bẹ́ẹ̀ di wípé kí ni, òun dára ju gbogbo obìnrin lọ, òun fine ju gbogbo obìnrin lọ, àbí òun mọ̀ ṣe ju gbogbo àwọn obìnrin yòókù lọ. Ọ̀bí sọ tó wọn bá ti sílẹ̀gbẹ́ ọkùnrin yẹn, á rí i pé ayé ọkùnrin yẹn yóò bàjẹ́, yóò àfẹ́ mọ gun ọkùnrin yẹn gàràgàrà, àbí yóò mọ hùwà tí kò fi ògo fún Ọlọ́run láti mọ fi ṣe, láti mọ fi kọsẹ̀ lára ọkùnrin yẹn, láti di mọ́ sọ wípé kí ni, òun kò ti wọlé náà, òun ti wọlé náà, kò síbi tí yóò ti òun sí, òun ò níbi kan tó lọ mọ́. Babalá mistake ni ó sì ṣe. So tí ó bá padà sọ ọkùnrin yẹn, yóò rí wípé kí ni eléyìí, ẹ ẹ àbúrò ẹ̀ ti ń pè ọmọ ajá ni, kì í ṣe ẹni tí a gbé sí ọmọ lẹ́lẹ̀ ni, kì í ṣe ẹni tí a gbé sórí bẹ́ẹ̀dì. Ajá sì ni pẹ̀lú, kò sí bí àti kò sí àga tá a fẹ́ kàn fún ajá, ìjókòó rẹ̀ kò ní ṣe kí ni o, kò ní yàtọ̀. Bákan náà ní ìjókòó lórí. Bẹ́ẹ̀ náà ni mọ́ ṣẹlẹ̀ nínú ayé àwọn ọkùnrin mìíràn tẹ́ gbé sókè ni àwọn obìnrin, ọlá tí Ọlọ́run ní kí wọ́n mọ bù fún ọkọ wọn, kí wọ́n mọ tẹríba fún ọkọ wọn, wọ́n mọ̀ fi fún ọkọ wọn bó jáde bó ṣe yẹ. Àwọn ọkùnrin yẹn wọ́n á mọ rí obìnrin yẹn bẹ́ni tí kò ní làákàyè, nítorí pé kò jẹ́ oníwàhálà àbóníjàngbọ̀n àbẹ́ni tí wọ́n ń fún ọkọ Ọlọ́run wípé bó o ṣe o ṣe kí ni o, ọ̀lọ́bì kankan. Wọ́n á fẹ́ mọ gun obìnrin yẹn gíragíra láti mọ mú un, láti mọ lò bí ẹrú, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá ti rí oore ọ̀fẹ́ àtòjúre lọ́dọ̀ nìkan, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kò sọ fún wa wípé kí ìran tí a ní kó tó di pé àwa àti ẹni yẹn a pàdé ara wa àbí àjọ dá nǹkan pọ̀, kọ́ ká sọ ìran yẹn nù. Ìran yẹn a gbọ́dọ̀ dúró lórí rẹ̀ láti mọ mójútó ojúṣe wa àti ìran wa, láti mọ mú kí àlàáfíà àti ìdàgbàsókè rere, ìfẹ́, ìṣọ̀kan kó tó bọ̀ mọ́ wà ní àárín wa. Nípa ṣíṣe lè, a rí wípé ẹnì kọ̀ọ̀kan wa ní ààyè rẹ̀ yóò mọ ní ìfọ̀kànbalẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa ní ààyè rẹ̀ yóò mọ ní tẹ̀síwájú rere, ẹnì kọ̀ọ̀kan wa ní ààyè rẹ̀ yóò mọ ní ẹ̀rí rere ní ojoojúmọ́ àti ní ìgbà gbogbo, ẹnì kọ̀ọ̀kan wa ní ààyè rẹ̀ yóò sì mọ rí ọwọ́ agbára àti ìyanu Ọlọ́run. So ẹ jẹ́ ká kọ́ àwòkọ́ṣe rere lára Ruth gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, ìtòfin fi ń yé wa wípé kí ni ká ṣe bí Ruth, ìtọ́ pé gbogbo kíkẹ́ tí Bóásì tọ́kẹ́, gbogbo àyè tí Bóásì fi gbà, gbogbo ọlá tí Bóásì bù fún, á di pé kò sọ di ọ̀lẹ, kò sọ wípé kò ti torí ẹ̀ pé òun ò padà lọ sínú oko láti lọ mọ kórè àbí láti lọ sa ìtì, kò sọ pé kò sọ ìrántí ó nínú. Nísàlẹ̀ sí nínú ẹsẹ̀ 18, ó sọ wípé ó sì gbé, ó sì lọ sí ìlú ìyá ọkọ rẹ̀, ìyá ọkọ rẹ̀ sì rí ìṣẹ́ tí ó pa, òun sì mú jáde nínú èyí tí ó kù lẹ́yìn tí ó yó, ó sì fi fún un. Amen. Ẹ wò ó, lẹ́yìn ìgbà tí ó ti kórè tán, tí àṣàlẹ̀ tán tán, ó yẹ pé ó tó di kí wọ́n parí gbogbo iṣẹ́ ìkórè kó tó di pé ó wálé. Nígbà tí wọ́n parí gbogbo iṣẹ́ ìkórè, èyí tó kó nínú àkókò ìkórè àti èyí tí wọ́n bù fún, gbogbo ẹ̀ pátápátá ló ṣe kíni, ló gún kúnná lọ́hùn. Ó sì parí gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe níbẹ̀. Nítorí tó má dàbí rẹ̀ ni pé tá bá gbọ́ nínú ẹsẹ̀ 8, ẹsẹ̀ 18 yẹn, a sọ fún wa wípé nínú èyí tó tún jẹ kù nínú oúnjẹ tí Bóásì gbé fún un, nínú àwọn tí Bóásì fún un pé kó jẹ, ó tún di yòókù lọ sí ilé. Ó padà sílùú. Nígbà tó sì dọ́dọ̀ ìyá ọkọ rẹ̀, ó sì kó gbogbo ẹ̀, ó kó kalẹ̀ fún ìyá ọkọ rẹ̀ àti oúnjẹ tó jẹ kù wípé wọ́n tọ́jú òun níbẹ̀. A mọ̀ wípé bóòlù sì jẹ́ tó fi jẹ́ pé ó fi gbóúnjẹ àjẹkù lọ fún ìyá ọkọ rẹ̀. Tó bá yẹ pé ẹlòmíì bá ní ní bíbáyìí ní lọ́dọ̀ wa bíbáyìí, àbí ní ayé òde òní tá a wà, yóò ti dàgbà júlù, yóò ti mọ wọn ọmọ ọlọ́mọ lépè, ìtí kò yẹ kó rí bẹ́ẹ̀, láì mọ̀ wípé kí ni ohun tó yẹ kó ṣe ni pé kó béèrè pé bóòlù ṣe jẹ́. So oúnjẹ àjẹkù, oúnjẹ tó jẹkù tó gbé lọ sí ilé fún ìyá ọkọ rẹ̀ Naomi, kí ló dì láti jẹ́ kí ìyá ọkọ rẹ̀ kó lè mọ̀ pé ibi tí òun ti lọ ṣiṣẹ́ lóko yẹn o, tóun ti rí oore ọ̀fẹ́ yẹn o, wọ́n tọ́jú òun níbẹ̀ dáradára débi wípé kí ni òun tún jẹ àjẹyó àti àjẹsẹ́kù. Yẹ pé ó fẹ́ kí ìyá ọkọ rẹ̀ mọ̀ wípé ìyà ò jẹ òun, òun bá àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run pàdé. Ọlọ́run rẹ̀ tí ń sìn, tóun fi Ọlọ́run tiẹ̀ lẹ̀, tóun darapọ̀ mọ́ yẹn, ó jẹ́ Ọlọ́run tó dára. Ìtọ́ fẹ́ kí ìyá ọkọ rẹ̀ kó mọ̀ nìyẹn. Ṣùgbọ́n táyì pẹ́ lómi ní nílẹ̀ títí wa láfíríkà bí báyìí, a rí i pé ìgbájú ìgbámú ni wọ́n fi fún yẹn pé nígbà tó jẹ tó wọ́n á ń gbé yẹ̀kú àjẹkù wá fún mi, ṣé ó fẹ́ kémi kí n jẹ àjẹkù rẹ ni? Ní ti èyí tí kò yẹ kí ó wáyé bẹ́ẹ̀. So èmi àti ẹ̀yin, Ọlọ́run pè wá sí àkíyèsí wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó farabalẹ̀ láti mọ kíyèsí ohun gbogbo àti láti mọ farabalẹ̀ gbọ́ àlàyé lórí ohun gbogbo. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó jẹ́ pé bó bá ṣe rí àbí bó bá ṣe gbọ́ ló ń gbé ìgbésẹ̀ láti mọ ṣe ìdájọ́ àbí láti mọ fa wàhálà àbí láti mọ bínú àbí láti mọ gbé ìgbésẹ̀ tí ò dáa sí ẹni tí ó wà níwájú wa tó ṣe ohun kan àbí tó fi ohun kan hàn wá. A rí i pé kí ni, a mọ kí nìdí tó kó tó pé a gbé ìgbésẹ̀ kan, èyí ó wù kó wù kó jẹ́, bóyá a bá wí ni o, bóyá a kì í ni o, bóyá a yìn ni o, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àlàyé ẹnu rẹ̀ náà. Èyí ṣe pàtàkì. Now, ìtọ́ tó ń dàbí rẹ̀, ẹ má jẹ́ ká mọ rí gbogbo ẹni tí kò ní kankan tí a wá rí lójijì tí ó wá padà dé tó ní nǹkan rẹpẹtẹ gẹ́gẹ́ bí ẹni tí ìrìn àjò rẹ̀ ò mọ́. Ẹ jẹ́ ká wádìí bó ni ó ṣe jẹ́. Wọ́n tó lówó jẹun lánàá, tó bá di òjijì tó jẹ́ ni pé ó wá di lójijì àná òní, ó ti dẹni tí ń ra mọ́tò tí ń kọ́lé rẹpẹtẹ. A ní láti wádìí bó ni ó ṣe jẹ́ kó rí pé a mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Kò yẹ ká jẹ́ ẹni tẹ́ pé yóò kàn mọ́ sọ̀rọ̀ ṣàkàṣàkà lóríṣiríṣi nípa ènìyàn, nítorí pé kíni, láàrin ìjọ kan sí kejì, ìgbé ayé rẹ̀ ó yí padà sí rere, ó sì di olókìkí. Ṣé ó fẹ́ káyé rẹ̀ kó yí padà ni? Sọ tó ń sọ wípé kíni, òfin sọ̀rọ̀ tí ò dáa sí irú ayé ẹni bẹ́ẹ̀. Mo tún wí lẹ́ẹ̀kan sí i, tó wáyé pé nínú ayé tá a wà ní ìsinmi àti àwọn ènìyàn àgàgà ní ìkẹ́ àwa Yorùbá, a lè sọ tí wọ́n ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ di wípé kíni, ìrìn ẹsẹ̀ rẹ̀ kò ṣe kíni o, kò mọ́, ìrìn ẹsẹ̀ rẹ̀ kò dáa. Lónìí nìkan ló kó adúrò kan báyìí wálé, wọn ò ní béèrè pé bó ló ṣe jẹ́. Ṣùgbọ́n tó wáyé pé ẹni tó ní làákàyè tó sì sun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, kí ni yóò ṣe? Yóò farabalẹ̀ filẹ̀ láì pé kó jábọ̀ ntí ó kó wá, kó ṣàlàyé nípa àwọn nǹkan tí ó kó wá, bó ló ṣe rìn, bó ló ṣe jẹ́. A rí i pé eléyìí ni ó ṣẹlẹ̀ nígbà tí ó kó nǹkan jẹ láti ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀. Àìmọ́ ìka gbàgbé, a sọ wípé nígbà tó ṣe gbogbo ẹ̀ tán, ó kó gbogbo ẹ̀ wálé, kò sí kankan kù, ó sì wá gbé, ó fi hàn, ó kó kalẹ̀ fún ìyá ọkọ rẹ̀, ó sì fi hàn ìyá ọkọ rẹ̀. Èmi àti ẹ̀yin, ó dágbére pé ó lọ ibì kan fún ẹnìkan, ẹni tó wà lọ́dọ̀ rẹ̀ àbẹ́tẹ̀ jọ ń gbé, ó wá dọ̀hùn nísìn, ó bá ire pàdé níbẹ̀. Ṣé ọ̀yọ́lẹ̀ náà? Ruth òun ò yọ kankan pamọ́ rárá àtọ̀. Gbogbo tó rí gbà lọ́dọ̀ Bóásì, gbogbo ẹ̀ pátápátá ló ṣe kíni o, ló kó wá, ló sì fi hàn ìyá ọkọ rẹ̀. Ìjẹ́ ẹ̀kọ́ mọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹni Nígbà tí ìwọ àtẹnìkan bá jọ dòwò pọ̀, nígbà tí ìwọ àtẹnìkan bá jọ ṣe nǹkan kan papọ̀, so nígbà tó bá dé àkókò kan, tó bá dé, tó bá láti jábọ̀, o gbọ́dọ̀ rí wípé kí ni, ó jẹ́ àbọ̀ tí ó kún ojú òṣùwọ̀n, àbọ̀ èyí tó ṣe mú yangàn, àbọ̀ èyí jẹ́ pé ẹni tí ẹ jọ dòwò pọ̀ yẹn yóò lè mú kí inú rẹ̀ kó dùn wípé lóòótọ́ àti lódodo òun ríyàn bá dòwò pọ̀ àbí òun ríyàn bá ṣe, èyí tí yóò fún ní àǹfààní láti lè fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo fún ẹni tí ó bá mọ rírì oore Ọlọ́run. A rí i pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́, èyí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin èmi àti àwọn ọ̀gá tí mo la ọ̀dọ̀ wọn kọjá ní àkókò tí èmi náà tí mò ń sọ́fà, tí mò ń wá owó tí fi ra irinṣẹ́ tí mò fi ń ṣiṣẹ́ káàkiri lọ́dọ̀ àwọn ènìyàn, táwọn èèyàn fi ń pè mí ní dídìrín wípé bó lèmi ṣe lè máa jábọ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún ọ̀gá yẹn, nítorí wípé kí ni, òun gangan fúnra rẹ̀ kò jólóòótọ́ nínú àdéhùn tí ń bẹ láàrin ara wa. Ṣùgbọ́n mo jẹ́ kó di mímọ̀ fún ẹ pé tóun ò bá jólóòótọ́, ìyẹn ò sọ pé kémi kí n má jẹ́ olóòótọ́. Òun ni ò jólóòótọ́ tiẹ̀. So òun àtọ́lọ́run ló ní case eléyàn, kì í ṣe ti tèmi láti ṣe ìdájọ́ eléyàn. Ti tèmi ní wípé tí wọ́n bá ti rí pé kò rọ̀ mí lọ́rùn mọ́, kí n sọ fún kálukú akọ́mọ lọ ní ìlọ tiẹ̀. So láti rí pé nígbà tí mo rí pé ẹni yìí kò fẹ́ yí padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọyépọ̀ wípé ìtí ṣe kò tẹ́ mi lọ́rùn, kó tẹ̀lé àdéhùn rẹ̀. Tí mo rí pé kò pé mi, mo sì ṣe kí ni, mo dágbére fún un, mo ní ibi tá a bá déhùn ó tó gẹ́. Gbogbo àwọn tí wọ́n là dán wọn kọjá bí mo ṣe ṣe nìyẹn títí tọ́lọ́run fi fún èmi náà lóore ọ̀fẹ́ wípé kí ni, kí n náfààní àti ra irinṣẹ́ àkọ́kọ́ títí tèmi náà fi jẹni tí ó dá tèmi náà ṣe fúnra mi. A rí i pé gbogbo àwọn tí wọ́n là dán wọn kọjá, gbogbo wọn di bí a ṣe sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó sì dá owó mi padà fún mi dòní lónìí. Ṣùgbọ́n ògo ni fún Olúwa lókè ọ̀run wípé kí ni, àwọn ni wọ́n jẹ mí ní gbèsè, èmi kọ́ ni mo ṣe kí ni o, mo jẹ wọ́n ní gbèsè. A rí i pé nípasẹ̀ eléyìí lónìí, ọkàn mi fúyẹ́ láti mọ ìyẹn fada. Tí wọ́n bá rí wọn, kò sí nǹkan kan tí máa ń kọ mí lóminú. Ṣùgbọ́n táwọn bá rí mi, àwọn ni wọ́n máa ń ronú, tí wọ́n máa ń dorí kodò wípé ẹ wo ẹni tá ní sóò ní sí kí ni, kò ní débi tí ń lọ. Ó tún débẹ̀, ó sì tún kọjá ibẹ̀. Èyí tó fún mi débi wípé lónìí, àwọn iṣẹ́ tí mo ní, àwọn gangan pẹ̀lú bí wọ́n ṣe pẹ́ nínú iṣẹ́ yìí tó, wọn ò ṣe kí ni, wọn ò ní rí iṣẹ́ yẹn. Kì í ṣe pé mo fi yọ̀ wọ́n, ṣùgbọ́n mo fi sọ nípa títóbi Ọlọ́run, láti fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ wípé kí ni, tí èmi àti ẹ tá a bá jó lóòótọ́ nínú ìrìn àjò wa, Ọlọ́run ṣetán láti tì wá lẹ́yìn, láti mú wa débi tí àwọn èèyàn rò wípé a ò lè ṣe kí ni o, a lè dé. Yóò dára fún yín. Tẹ̀jẹ́ bá ti fọkàn bá mi lọ bá wọn ni mo jẹ́ ìdùnnú ti tèmi láti mọ fi ògo fún Ọlọ́run. So kẹ á débẹ̀, á tún ṣe kí ni o, á tún kọjá bẹ̀. Àwọn yẹn tí wọ́n á wò wípé a ò lè débi tá a lọ, wọ́n wàá yanu kalẹ̀ gbàgàdà àti wá padì, yóò di wàhálà fún wọn, yóò di iṣẹ́ bàbá ńlá iṣẹ́ fún wọn, tẹ́ pé wọn ò ní lè ṣe kí ni o, wọn ò ní lè pàdé mọ́. Nítorí pé wọ́n wò pé bó ló ṣe gbà, bó ló ṣe rìn, ibo ló gbé gbà, gbogbo ọ̀nà láti dí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nípa tèmi náà. Àní àwọn kan tó sọ pé wọ́n tún gbé mi ṣépè gan wípé sọ, mo sọ pé ìfẹ́ máa dá tèmi ṣe, màá tẹ́, màá ti kò sí èpè táwọn kò tí tí wọ́n fi mi ṣe. Àwọn kan tẹ sọ fún mi, àwọn kan tẹ tàka sí mi wípé màá rí. Ṣùgbọ́n èmi náà jẹ́ kó di mímọ̀ fún ẹ pé lóòótọ́ àti lódodo mo gbà yìí pé màá rí, nítorí pé Ọlọ́run ti sọ nípa tèmi pé ire, ayọ̀, ìgbéga lójú mi ọmọ sí kí ni o, ní ọmọ rí. So ìyìn táwọn ó rí, èmi ò ṣe kí ni o, ìmọ̀. So bẹ́ẹ̀ mi ṣe fọ̀rọ̀ lẹ́nu yẹn. So ẹni tó sọ fún mi pé màá rí yẹn, á rí i pé èèmọ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n lẹ́yìn oṣù mélòó wọ́n ń pè mí wípé ẹni yẹn ṣe kí ni o, ó kú. So ó kú, kí ló pa? Wọ́n kàn sọ pé ikú náà ni ó ṣe kí ni o, ló pa. Bó ló ṣe jẹ́, kí ló dà wọn àti ikú pọ̀ tí ikú fi pa, àárín ara wọn lélẹ́yìn. Ṣùgbọ́n ẹni tó ṣàṣe kúkúrú ni wípé kí ni, ó sọ pé màá rí, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ lọ pé ojú mi ríre, ojú mi rí ayọ̀, ojú mi rí ìgbéga àti tẹ̀síwájú rere nípa oore ọ̀fẹ́ àtàánú àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Òun tiẹ̀, ojú tó rí ikú ni. Ìwà mọ tó bó ló ṣe jẹ́ o, ṣùgbọ́n ìsì fẹ́ mọ bó ló ṣe jẹ́, nítorí pé ìyẹn kò kàn mí lọ́wọ́, kò kàn mí lẹ́sẹ̀. Láàrin Ọlọ́run àti òun ni case eléyìn. Nínú àwọn tí wọ́n sọ pé màá rí náà, nínú wọn láti rí ẹnìkan tẹ́ pé lónìí ó jẹ́ ẹni tí ń sáré káàkiri. Ẹni tó jẹ́ ẹni tó ṣe kíní, lónìí ó jẹ́ ẹni tí ń ṣe kíní o, tí ń sa pépà káàkiri. Gbogbo àti mo bá ti gbọ́ wá dé àwọn lọ bá àwọn èèyàn tí wọ́n súnmọ́ pé bó ló ṣe jẹ́, kí ló dé tó fi rí bẹ́ẹ̀, kò sí ẹnì kankan tó rí dáhùn wípé báwọn ṣe mọ̀, báwọn ṣe rí náà nù. Àwọn ọmọ tí ń ṣe, ńgbà mẹ́ yóò múra dáadáa, ńgbà mẹ́ náà ìmúra rẹ̀ náà ànímọ̀ tí ọjọ́. So ara àwọn tí wọ́n sọ pé èrè ń jó ni lórí kíni, lórí wípé ẹ san, ẹ mú àdéhùn àṣẹ. Mo sọ pé nígbà tí ẹ ti lè mú àdéhùn ṣẹ, kálukú ọmọ lọ ní ìlọ tiẹ̀, ó wá di wípé kíni, wàá rí.
Mo sì dúpẹ́ lọ́wọ́ pé mo rí ire, mo rí ayọ̀, mo rí ojú rere àti oore ọ̀fẹ́ àti ògo Ọlọ́run nínú ayé mi. Ojoojúmọ́ ló sì ń bóyọ sí. Ara ire àti oore ọ̀fẹ́ àti ojú Ọlọ́run tí mo rí, òun náà ló bá mi débi tí mo dé lónìí, tí mo fi náfààní àti mọ mú àwọn láti mọ mú ìran rere mi wá sí ìmúṣẹ. Nítorí pé ara ìran rere mi náà kan tún ní bó jẹ́ jẹ́ pé kò tí dàbí èyí tí mo ṣe kíni, nítorí pé iléeṣẹ́ tẹ́lì gangan lèmi sọ kíni ni mo fẹ́ dá sílẹ̀ tó jẹ́ iléeṣẹ́ tẹ́lì ìhìn rere. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà ni ibìkan náà ló ṣe kíni ló ti gbé bẹ̀rẹ̀. Tipẹ́tipẹ́ ló yẹ kéde kó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nípa agídí mi ló ti yẹ kọ́ mi láti fi torí nítorí pé tèmi dólé lórí ni wípé mo fẹ́ kí gbogbo irinṣẹ́ ó pé. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mímọ̀ wípé tí bá bẹ̀rẹ̀ máa jẹ gbà, tí ẹ bá sì pé bá ti dùn lónìí gan èyí tí bẹ̀rẹ̀. Ètò pé mi sì lódò pé ìgbà tí mo bá ra gbogbo irinṣẹ́ tí irinṣẹ́ bá pé lèmi ò tó ṣe kíni nítorí bẹ̀rẹ̀ sí mo ṣe gbogbo ohun tí mo ṣe láti mọ̀ jù. Lóòótọ́ mò ń ṣe ni, ṣùgbọ́n èmi ò jù bí ti tẹ́lẹ̀ bí mo ṣe ń ṣe níṣe. So kí ni tá a sọ débẹ̀? Ohun tá a sọ débẹ̀ ni wípé kí ni jẹ́ olóòótọ́ ní gbogbo ọ̀nà pẹ̀lú gbogbo ènìyàn. Ruth ó jẹ́ olóòótọ́ sí ìyá ọkọ rẹ̀. Ẹ wo adúrú nǹkan tí Bóásì kó fún un, tá ẹ pẹ́ lómi bá ní yóò lọ kó díẹ̀ pamọ́, nítorí pé ó ti mọ̀ pé ìyá ọkọ rẹ̀ ti ṣe kí ni o, ó ti tán, ìyá ọkọ rẹ̀ ò ní kankan mọ́. So yóò àmọ́ wò wípé tó bá kó gbogbo ẹ̀ lọ fún ìyá ọkọ rẹ̀, ìyá ọkọ rẹ̀ lè gba gbogbo ẹ̀. Tó bá kó gbogbo ẹ̀ lọ fún ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ lè gba gbogbo ẹ̀. Tó bá kó gbogbo ẹ̀ lọ fún ẹ̀ búrẹ̀ tí ń pè bàbá rẹ̀, bàbá rẹ̀ lè gba gbogbo ẹ̀. Tó bá kó gbogbo ẹ̀ lọ fún ẹni tó jẹ́ ẹni tó òun bẹ̀rẹ̀ abẹ́ rẹ̀, ó lè gba gbogbo ẹ̀. Tó yẹ pé ẹ̀rù ní ọmọ fún òun tó wọ́n sì máa ń jẹ gidi. So owó lè máa ń ṣe wàhálà kẹ́nìkan kọ́ àmọ́ sí kíni kọ́ máa jẹ odidi kọ́ àmọ́ fóun ní àjẹkù. Ṣùgbọ́n Rúùtù kò sí léyìn kọ̀kọ́ àrà tí ìyá ọkọ rẹ̀ ó fi òun dá. Ìyá ọkọ rẹ̀ bá fún ní àjẹyó dédé, kò bá fún ní àjẹsẹ́kù dédé, ó sì kíni ó jòló tó ṣàkóso gbogbo tí ó gbà lọ́dọ̀ Bóásì, ohun gbogbo tí Bóásì ṣe fún un, gbogbo ẹ̀ ló sì kíni lọ́wọ́ ajábọ̀ tẹ́ mọ́ àjẹkù oúnjẹ tó jẹkù, ó gbé wá láti wá sọ fún ìyá ọkọ rẹ̀ wípé ah, wọ́n tọ́jú òun lọ. Èmi àti ẹ náà ẹ ká jòlótọ́ pẹ̀lú gbogbo ẹni tá a bá ń bá gbé. Jẹ́ olóòótọ́ pẹ̀lú bàbá rẹ, jẹ́ olóòótọ́ pẹ̀lú màmá rẹ, jẹ́ olóòótọ́ pẹ̀lú ìyàwó rẹ, jẹ́ olóòótọ́ pẹ̀lú ọkọ rẹ nínú gbogbo ìrìn àjò tó ń bá rìn àti nínú gbogbo tó ń bá ṣe. Nítorí pé nípasẹ̀ eléyìí ló ti mọ̀ di alábùkún fún lójoojúmọ́, nípasẹ̀ eléyìí ló ti mọ̀ di ọlọ́lá nígbà gbogbo, nípasẹ̀ eléyìí lọ́lọ́ ti mọ̀ sọ ayé rẹ ní, ló ti mọ̀ sọ ayé rẹ ní ògo, ní ọ̀tun, ní ọ̀tun, ní rere nígbà gbogbo. So ibi láti gbé dánu dúró lónìí, a sì wà lórí ẹsẹ̀ 18. So à ń tẹ̀síwájú lọ́la nínú ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, fún títóbi àti iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi, èyí tó tún ti bẹ̀rẹ̀ ìrìnàjò tuntun mìíràn pẹ̀lú mi, láti mọ kọ́ mi, láti mọ sí mi níyè, láti mọ mú mi mọ ìfẹ́ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún àánú, èyí fún oore ọ̀fẹ́, èyí fún ojú rere tí mo tó rí gbà. Ìjẹ́ pé ọ̀tún ti bẹ̀rẹ̀ ìrìnàjò tuntun mìíràn pẹ̀lú mi, nípa kíkọ́ mi, nípa títọ́ mi, nípa dídarí mi, nípa mímú mọ ìfẹ́ rẹ, àṣẹ rẹ àti tóbi rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo lóye orúkọ rẹ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Mo gbé ọ̀gá o, àní fún ìrìn àjò tuntun mìíràn tuntun bẹ̀rẹ̀ pẹ̀lú mi o nínú àjọ ṣe yìí, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ sí mi níyè, láti mọ ohun tọ́tọ́ àtọ́ àti ìfẹ́ rẹ, láti mọ ṣe mí ní ògo. Olúwa ò mọ̀ ṣe, alágbára ò ṣe, ológo jùlọ ṣe, bí mọ́mọ́ gba ọgbà àti agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn ọ̀tun tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, láti mọ fi mí mọ̀nà tó tọ́ àti ọ̀yẹ́ láti mọ rìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe ó fún àtìlẹ́yìn tuntun mìíràn tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ dá mi, láti mọ fi mí mọ̀nà èyí tó tọ́ àti èyí tó yẹ láti mọ rìn. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo gbé orúkọ rẹ ga ọmọ, mo gbé orúkọ rẹ ga ẹ̀mí mímọ́. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Àìmọ̀ ìgbà gbogbo ògo títí ayé mi ọmọ mi mọ̀ gbé orúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, èyí tí wọ́n tún ti ṣe lọ́sẹ̀ ògo, ọ̀sẹ̀ ìgbéga fún mi. Ìjẹ́ pé nínú rẹ̀ ẹ̀rí rẹ̀ mi níwájú Ọlọ́run alààyè, ẹ̀rí mi láti gbógo rẹ̀ ga yóò ta òtítọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ pẹ̀lú ìgbésẹ̀ tuntun mìíràn tó ti gbé pẹ̀lú mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayé rẹ bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe ó àní fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún ti bẹ̀rẹ̀ àjò rẹ pẹ̀lú mi, àní láti ṣe mí ògo nínú rẹ̀. Ìjẹ́ pé nínú àjọ ọ̀sẹ̀ yìí, ẹ̀rí rere mi, àní fún ògo àti ìlógo rẹ, àní ìgbéga mi, àní fún ògo àti ìlógo rẹ nínú ọ̀sẹ̀ yìí, àní yọ̀tà yìí tuntun ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo sọ wípé o ṣe. Àní mo yìn orúkọ lógo, mo sọ wípé o ṣe. Àti òṣìṣẹ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní fún orúkọ rẹ o, àní fún àjọ ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ láti mọ ṣe ohun ògo ńlá àti ohun tuntun àrà rere nínú ayé mi, èyí tí yóò mú kí ẹ̀rí rere ayọ̀ mi, àní fún ògo àti ìlógo rẹ, àní kó tayọ tó àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, àní kí ìgbéga mi nínú ọ̀sẹ̀, àní kó tayọ tó àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, àní kí ìṣelógo mi nínú ọ̀sẹ̀ kó tayọ tó àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ àtọ́bí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, èmi béèrè fún dáríjì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́ o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, àní mo béèrè fún dáríjì, bàbá dáríjì mi, ó yá sọ mí di mímọ́, Olúwa dáríjì mi, Olúwa sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, Olúwa ṣàánú fún mi sẹ́yìn, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mí di mímọ́. Sígbà àdúrà mi bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo nǹkan yòówù tá a ti kọ nípa mi ní àdára, ní ibi, ní búburú, ẹ̀jẹ̀ Jésù á fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá, di gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, Ọlọ́run oore ọ̀fẹ́, ànínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o. Gbogbo ohunkóhun tí a ti kọ nípa mi níbi, ní búburú, ní àdára, ọ̀yá ẹ̀jẹ̀ Jésù á fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù á fi pa gbogbo wọn rẹ́. Gbogbo ohunkóhun yòówù kó wù kó jẹ́ tá a kọ nípa mi ní àdára, níbi, ní búburú, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn á fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn á fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn á fi pa gbogbo wọn rẹ́. Bàbá, ìwọ Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Tí gbogbo agbára ni èyí tó fi ń jẹ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́ sẹ́, ó yá fi sọ mí di mímọ́. Tí gbogbo nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Lẹ́ẹ̀kan sí o bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà mi, àìníwájú ènìyàn gbogbo, nínú ìrìnàjò gbogbo, Olúwa, níbi ó kò kí n lè di láyé, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre, bàbá, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè rìnrìn àjò mi nínú àṣẹ rẹ, nínú ìfẹ́ rẹ, nínú ọ̀sẹ̀, èyí tí èmi fi lè rin gbogbo ìrìn àjò mi nínú àṣẹ rẹ, nínú ìfẹ́ rẹ, nínú ọ̀sẹ̀ yìí àti ní gbogbo ọjọ́ ayé mi pátápátá. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá lórúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ o àti agbára rẹ, mo béèrè wá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ rin gbogbo ìrìn àjò mi àì nínú ọ̀sẹ̀ yìí nípa agbára, nínú àṣẹ, nínú ìfẹ́, nínú ìdarí, nínú ìtọ́ni rẹ, èyí tí èmi fi lè mọ rin gbogbo ìrìn àjò mi pátá àì ní gbogbo ọjọ́ ayé mi nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìfẹ́, nínú àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bèrè, Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo ọ̀nà tó bá fi yọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi lè mọ ìrìn àjò mi níwájú rẹ, àì nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú ìdarí, nínú ìtọ́ni rẹ, àì nínú ọ̀sẹ̀, àì ní gbogbo ọjọ́ ayé pátá, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè.
Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa pọ̀ ní àṣẹ àti ìmísí rẹ àti ìgboyà láti lè máa ṣe ìfẹ́ rẹ àti láti máa ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi lè ṣe gbogbo ojú gbogbo ọjọ́ ayé mi nínú àṣẹ àti nínú ìfẹ́ rẹ àti nínú ìbẹ̀rù rẹ, èyí tí mi fi lè pọ̀ ní ìgboyà àti ìtara láti máa ṣe gbogbo nínú àṣẹ rẹ, nínú ìfẹ́ rẹ, nínú ìtàrí, nínú ìtọ́ni rẹ, nínú ìbẹ̀rù rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mi fi máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, àti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tayọ ní gbogbo ọjọ́ ayé mi, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀, nípa jíjẹ́ olótìtọ́ nínú rẹ̀ pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa tayọ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀, nípa jíjẹ́ olótìtọ́ àti olódodo pẹ̀lú gbogbo ènìyàn ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi máa pọ̀ ní ìmísí, ní ẹ̀mí mímọ́, ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, àyè láti mọ jólóòtọ́ àti olódodo ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo pẹ̀lú gbogbo ènìyàn nínú rẹ. Olúwa, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ṣe, àyè láti mọ jólóòtọ́ àti olódodo àní pẹ̀lú gbogbo ènìyàn nínú rẹ ṣe. Bàbá, lórúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bìbí agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bìbí agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbí kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó lórí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ aláṣẹ àti alágbára lórí gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára nínú ayé, nítorí pé ìwọ nìkan lálágbára. Ẹ gbọ́ tọ́lọ́ ń sọ, ó ní talẹ́ náà tí ń pera rẹ̀ ní alágbára, òun ó jẹ́ kó di mímọ̀ fún wípé irọ́ nípa, kì í ṣe alágbára, òun Ọlọ́run lálágbára. Talẹ́ náà tí ń pera rẹ̀ ní Ọlọ́run, òun ó jẹ́ kó di mímọ̀ fún pé kì í ṣe Ọlọ́run, òun Ọlọ́run kí ni o, Ọlọ́run. So tọ́lọ̀ bá wá kún wọn fún agbára àti ní ẹ̀mí mímọ́ láti mọ jẹ gàba àti àṣẹ lórí wọn, ó túmọ̀ sí wípé wọn ò ní agbára kankan àti àṣẹ kankan lórí ayé rẹ mọ́ láti ṣe ọ níbi, ṣùgbọ́n ìwọ ló ní agbára àti àṣẹ lórí ayé wọn láti mọ fún wọn lẹ́gba, láti mọ kàn wọ́n kò àti láti mọ tẹrí wọn ba. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ó rí wípé ìwọ gangan fúnra ara rẹ, wọn ò ní wọ́n láti ta sí ọ àbí láti yà sí ọ̀dọ̀ rẹ, nítorí pé wọn ò fẹ́ tẹ́, wọn ò sì fẹ́ ṣẹ̀sìn. So káwọ́ méjèèjì sókè, tọ́rọ̀ ìbá yọ, fi ìtara gbàdúrà yẹn. À ń lọ yẹn lẹ́ẹ̀kẹrin la wà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, ìwọ sì nìkan lálágbára. Agbára àti ẹ̀mí rẹ̀ gbé wọ̀ mí, èyí tí mi fi máa tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, aláṣẹ nínú ayé, tí mi fi máa tẹ̀lé wọn bá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, àní ìwọ nìkan ni alágbára. Lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run àti alágbára kankan ní ìpè kankan mọ́. Òó, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára àì nínú ayé, àwọn tí wọ́n ń pera wọn ní aláṣẹ nínú ayé, àì láti mọ ní ayé mi, láti mọ lẹ́nu lógun, àbí láti mọ ìfúnra ayé mi, àì láti lè mọ tẹ̀lé wọn bá. Agbára àti ẹ̀mí rẹ gbé wọ̀ mí, àì láti lè mọ tẹ̀lé gbogbo wọn bá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ọ̀yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára láti mọ tẹ̀lé gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, wọ́n tí wọ́n ń pera wọn ní Ọlọ́run àti aláṣẹ nínú ayé. Olúwa gbé àgbàjọ gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára láti mọ tẹ̀lé gbé wọ̀ mí, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, àní ìwọ nìkan lágbára. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sẹ̀, àì láti mọ tẹ̀lé gbogbo wọn bá, ọ̀yá gbé wọ̀ mí sẹ̀. Agbára àti ẹ̀mí láti mọ jẹ gàba lé wọn lórí, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa já mi lẹ́rù kó ṣe mí lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí a kì í robi sí, tí a kì í gbógun, tí a kì í bájà, Tá a kì í ní lára, èyí tí a kì í robi sí. Ẹ gbọ́ ni, ó ní ẹni bá fi ọ́ bú lèmi ò fi bú, ẹni bá fi ọ́ ré lèmi ò fi ré, ẹni tó bá gbógun tì ọ́, ẹni tó bá bọ́ ọjà lèmi ò bàjá, ṣùgbọ́n ẹni tó bá gbógun tì ọ́, èmi ò parun. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dọ̀run àti ayé. So ọ wá káwọ́ méjèèjì sókè, ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí fi di ẹni tí a kì í robi sí, tá a kì í dìde, tá a kì í gbógun, tá a kì í bájà, tá a kì í yọ lẹ́nu, tí fi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí àwọn ìka ènìyàn, àwọn èèyàn búburú, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ó fi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ agbára nínú rẹ, tí fi di ẹni tí a kì í robi, tí a kì í jí, tí a kì í gbógun, tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í bájà. Ó Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè gbé wọ̀ mí lódìdí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè gbé wọ̀ mí lódìdí. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Láti ọ̀rọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyè láti ọ̀rọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Bàbá, iná ẹ̀mí àti agbára gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa lé bá, tí sì lè máa gbà padà gbogbo tí ń ṣe ire ayé mi àti ògo mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa lé bá, tí sì máa gbà padà. Ẹ gbọ́ tí Dáfídì sọ ni, ó ní Olúwa, ṣé kí n lé wọn? Olúwa ní lé wọn. Ó ní ṣé ìbá wọn ní ọba wọn? Ó ní ṣé ìgbà wọn ní gbà padà? Dáfídì sì lé wọn, ó bá wọn, ó sì gba gbogbo tí wọ́n jí lọ padà. Ó tún gba gbogbo àwọn gangan gangan, ó tún kó wọn lẹ́rú. Nítorí pé kí ni? Ọlọ́run fi agbára fún Dáfídì. So wọn náà ké nínú ọ̀sẹ̀ yìí, àní mo fẹ́ lé bá, mo sì fẹ́ gbà padà, àní ju tọ̀sẹ̀ tó lọ, gbogbo tí ń jẹ́ ògo àti ire ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí láti mọ lé bá àti láti mọ gbà padà àti láti mọ kórè ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní nínú àjọ ọ̀sẹ̀ yìí, àní mo fẹ́ lé bá, àní ju tọ̀sẹ̀ tó lọ lọ, àní mo sì fẹ́ gbà padà pátápátá ju ọ̀sẹ̀ tó lọ, gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, ògo àti ìgbéga mi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Èyí tí mo fi lè mọ lé bá, èyí tí mo sì lè mọ gbà padà, èyí tí mo fi mọ kórè ayọ̀ tó ga jù ọ̀pọ̀lọpọ̀, àní ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lójú àwọn ọ̀sẹ̀ tó ti kọjá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ lé bá, èyí tí mo fi lè mọ gbà padà, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ, bẹ́ẹ̀ tí pé, èyí tí èmi ò fi mọ tayọ ní gbogbo ọ̀nà mi nínú ohun rere ṣíṣe, èyí tí èmi ò fi lè mọ, èyí tí ayé mi fi mọ fọ̀ nínú ògo, àní gbogbo ọ̀nà nínú oore ṣíṣe, èyí tí gbogbo tí ń ṣe ìran rere mi yóò fi mọ wá sí ìmúṣẹ, èyí tí mo fi mọ bá àánú oore ọ̀fẹ́ àti ojú rere pàdé níbi gbogbo. Sẹ́ni pé ó ti pọ̀. Sọ jẹ́ kí iyè rẹ kó ṣí láti gbàdúrà yẹn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ tayọ, èyí tí mi fi lè tayọ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èèyàn lọ nínú ọ̀sẹ̀, èyí tí èmi ò fi lè mọ bá ire àti oore ọ̀fẹ́ àti ojú rere pàdé níbi gbogbo, èyí tí èmi ò fi lè mọ, èyí tí gbogbo rere mi ò fi lè wá sí ìmúṣẹ nínú ọ̀sẹ̀, èyí tí mi ò sì fi lè mọ lékè nígbà gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ní orúkọ Jésù Kristi, àní mo fẹ́ tayọ, ó yá kí n tayọ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti tayọ lọ́pọ̀lọpọ̀, láti ṣe rere lọ́pọ̀lọpọ̀, àní láti kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti mú ìran rere mi wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà, àní láti bá oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere pàdé ní gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bá gbé wọ̀ mí títí. Àní Láti tayọ lọ́pọ̀lọpọ̀ ní rere nínú ọ̀sẹ̀ yìí, àní láti ní àṣírí àwọn rere gbogbo lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ yìí, àní láti mú rere gbogbo wá sí ìmúṣẹ nínú ọ̀sẹ̀ yìí, àní láti rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere àtọ̀dọ̀ rere pa gbà lọ́dọ̀ ènìyàn gbogbo àti lọ́dọ̀ rẹ Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ nínú ọ̀sẹ̀ yìí, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere, àní láti rí gbà àti jẹ́ lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní láti tayọ, láti ṣe rere, láti rí ògo lò, àní láti gba àwọn ohun ìran rere ọ̀tun, àní láti gba ìyípadà rere ọ̀tun, àní láti gba ìgbéga ọ̀tun, àní láti ní àṣeyọrí, láti mú rere wá sí ìmúṣẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, láti kún fún ẹ̀mí mímọ́ àtàgbára ẹsẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀run ṣe rere gbogbo, ó yá ṣí lórí ọ̀rọ̀ ayé mi. Ọ̀run ṣe rere gbogbo, ọ̀run ìgbéga gbogbo, ọ̀run àṣeyọrí gbogbo, ó yá ṣí lórí ọ̀rọ̀ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ìjẹ́ mọ́ wọnú májẹ̀mú Ọlọ́run alààyè lọ, ìtọ́ sọ wípé òun ti ṣe bó ṣe tèmi àṣepé, ọ̀run ṣe rere gbogbo, ọ̀run àṣeyọrí gbogbo, ọ̀run ìgbéga gbogbo, ó yá ṣí lórí ọ̀rọ̀ ayé mi. Àìnínú àjọṣe láti sísìn lọ, ó yá ṣí. Àìnínú ayé mi, àìní láti ṣe, ó yá ṣí pátápátá. Gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ọ̀run ìgbéga, ọ̀run ìbùkún lórí ọ̀rọ̀ ayé, ó yá ṣí pátápátá ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o láti Ọlọ́run, láti inú ọ̀rọ̀ Ọlọ́run ayọ̀ wa, ó yá ṣí. Àṣẹ ni láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, ó yá ọ̀run ṣe rere gbogbo, ọ̀run gbéga, ọ̀run àṣeyọrí gbogbo, ó yá ṣí ní orúkọ Jésù Kristi, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ọjọ́ ní ṣe mọ́, ó yá gbogbo tí ń ṣe olóore aláàánú, olóore ọ̀fẹ́ mi gbogbo, gbogbo ènìyàn gbogbo, oore ọ̀fẹ́ àtàánú yín, ó yá kí n bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́ àtàánú lójú ọ̀rọ̀ lọ́dọ̀ yín. Amen. Bí ọjọ́ ní ṣe mọ́, gbogbo ènìyàn gbogbo, ó yá nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, ojú rere àti oore ọ̀fẹ́ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí bá pàdé lọ́dọ̀ yín. Ẹ gbọ́ Yorùbá tí mo sọ dáadáa o. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo ènìyàn gbogbo, oore ọ̀fẹ́ àti àánú kí n mo bẹ̀rẹ̀ sí bá pàdé lọ́dọ̀ yín. Ẹ gbọ́, àní Ruth ó sì rí oore ọ̀fẹ́ àti àánú lọ́dọ̀ olórí ìkórè, bẹ́ẹ̀ ni ó tún rí lọ́dọ̀ Bóásì náà. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run, ènìyàn gbogbo, mo bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run àlẹ́ lọ́dọ̀ yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ẹ gbọ́, gbogbo ènìyàn gbogbo, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run alààyè, ó yá mo bẹ̀rẹ̀ sí ní rí lọ́dọ̀ yín. Àní mo bẹ̀rẹ̀ sí ní rí lọ́dọ̀ yín. Àní nípa àṣẹ oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, èyí torí pé Ọlọ́run jẹ́ olùtà tó lè sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ gbọ́, àní gbogbo ènìyàn gbogbo, ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere Ọlọ́run alààyè, ó yá mo bẹ̀rẹ̀ sí ní bá pàdé lọ́dọ̀ gbogbo ènìyàn gbogbo. Àní nínú ọ̀sẹ̀, nínú oṣù ẹ̀, nínú ìgbìyànjú gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí láti ẹ̀sìn lọ, àní mo bẹ̀rẹ̀ sí bó oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere gbà, àìrí gbà lọ́dọ̀ gbogbo ènìyàn gbogbo. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbà lọ́dọ̀ gbogbo ẹ̀yin ènìyàn gbogbo. Àní oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere, àní ìyọ́nú, àní mo bẹ̀rẹ̀ sí rí gbà lọ́dọ̀ gbogbo. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbà lọ́dọ̀ ènìyàn gbogbo. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbà ní gbogbo ọ̀nà mi pátápátá, lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ ènìyàn pátápátá, àní mo ti ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bí ọ̀sẹ̀ yìí, ọjọ́ òní ṣe ń yọ tuntun, ó yá mo sọ̀rọ̀ àṣẹ jáde, ògo mi, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Ìran rere mi, ó yá bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ ní pẹ̀lú ògo tuntun. Àṣeyọrí ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ láti sin lọ pẹ̀lú ògo tuntun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe àní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú ògo tuntun àti àrà tuntun. Ó yá ògo ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ, bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú àrà tuntun, pẹ̀lú ògo tuntun, bẹ̀rẹ̀ sí ní yọ ní ọ̀tun tògótògó tuntun. Ó yá àní gbogbo ìran rere mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tuntun. Àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tuntun tó tayọ. Àní orúkọ Jésù Kristi, àní bí ọjọ́ ní ṣe mọ́ tí ń ṣe ìrìn àjò ọ̀sẹ̀ mìíràn yìí tá a wà nínú rẹ̀ yé pẹ̀lú ògo tuntun, pẹ̀lú àrà tuntun. Ó yá àní ayé mi o, ó yá Bẹ̀rẹ̀ sí ní fọ ohun ògo tuntun. Àní gbogbo tí ṣe rere mi á bẹ̀rẹ̀ sí fọ ohun ògo tuntun. Àní gbogbo tí ṣe àṣírí mi á bẹ̀rẹ̀ sí fọ ohun ògo tuntun. Ọ̀yá, ògo ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní fọ tuntun jáde. Àní bẹ̀rẹ̀ sí tọ̀ tuntun jáde. Àní ohun gbogbo tí ṣe tèmi, ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí yọ tuntun. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ ohun tuntun. Ọ̀yá, gba àrà tuntun, àrà rere, ayọ̀ tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ nínú ayé mi. Àṣírí ohun rere tuntun, ọ̀yá, bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí ní orúkọ Jésù rẹ̀. Àní mo sọ àṣẹ tẹ̀lé o bí ọjọ́ ìṣe mọ́ pẹ̀lú ògo tuntun, pẹ̀lú àrà tuntun, pẹ̀lú ojú tuntun, ohun tuntun, àrà rere á bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, láti ibi mímọ́ wá àti láti Síónì wá, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run alààyè. Ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ àbí tá fi pàdé ara wa láti ṣe mí ní ògo èyí tó tayọ tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ mọ́, láti mú mi lọ síbi gíga ìtẹ́ pé ẹni èyí tẹ́ láti mú mi ga ìtẹ́ pé èmi ò ẹnikẹ́ni ò lè mú mi wálẹ̀ mọ́, láti sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dúró kó dé bí wọ́n borí, láti mọ mú gbogbo rere mi wá sí mú ṣe àti láti mú mi ṣàṣírí ayọ̀? Ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni, kì í sábà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá àì láti Síónì wá, gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè ó, láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́, láti sọ mi di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ dé kúrò òbòrè, láti mọ mú mi ta, láti mọ mú mi lékè nígbà gbogbo èyí tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, láti mọ mú gbogbo rere mi wá sí ìmúṣẹ àì láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní ohun wo ló máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa látàkókò lọ ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Látàkókò lọ ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Látàkókò lọ ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Látàkókò lọ ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ àṣetẹ̀lé, ó yá, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, bó ṣe wí náà nu, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere. So àwọn ọ̀tá ohun rere, àwọn ni wọn ò fẹ́ kí nǹkan gidi kó jẹyọ nínú ayé ọmọ ẹnìkejì. Àwọn ọ̀tá ohun rere, àwọn ni wọ́n máa ń bínú ọmọ ẹnìkejì nítorí ògo rẹ̀. So o ò ní láti mọ fọwọ́ rẹ. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, látòní lọ bá sì mọ mú náà nìyẹn. Tó bá ti sọ pé ọ̀tá ohun rere, ó ti kó gbogbo àwọn ẹni bí àwọn ìka ènìyàn, ègún, èpè, gbogbo wọn ti wà nínú rẹ̀, nítorí pé gbogbo wọn ọ̀tá ohun rere ni wọ́n. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, láti àkókò yìí lọ, àní ẹ sọ agbára yín nù, ẹ ṣòfò dànù, nítorí pé kí ni? Èṣù mófo lórí Jésù. So Jésù wá sẹ́yìn, ó sì pàṣẹ èṣù run. Ó yá, àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, àní ẹ parun dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere lórí ọ̀rọ̀ ayé àti gbogbo tí ń ṣe ti tèmi pápátá, àní tó pé Sátánì ti mófo lórí Jésù, Jésù ti wá sí láti pa gbogbo ṣe Jésù run, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Àní tó pé ẹ kò ní iṣẹ́ ṣe kankan, ẹ kò rí iṣẹ́ lè rí iṣẹ́ kankan ṣe láyé mi mọ́, ẹ kò ní ẹ̀tọ́ àti agbára kankan lórí ayé mi mọ́. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere pátápátá, gbogbo ẹ̀yin ọ̀tá ohun gbogbo tí ń jẹ́ ire pátápátá, àní ògo ni àwọn kò tí ń jẹ́ ire pátápátá, ó yá, àní ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo ẹ ṣòfò dànù. Èyí tó pé Sátánì mófo lórí Jésù Kristi, àní Jésù ti ṣẹ́gun Sátánì, ó ti kó ògo rẹ̀ tí ó ti wá sáyé, ó sì pa gbogbo tí ṣe Jésù run lórí ayé mi. Ẹ kò ní iṣẹ́ kan ṣe mọ́. Ẹ gbogbo ẹ̀yin kan, ẹ ṣòfò dànù lórí gbogbo tí ṣe tèmi. Ẹ kò ní iṣẹ́ kankan ṣe mọ́, ẹ kò ní ẹ̀tọ́ kankan mọ́. Ó yá, ẹ ṣòfò dànù. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere pátápátá, ẹ ní ṣòfò dànù ní orúkọ Jésù. Mo pàṣẹ, ẹ ní ṣòfò dànù. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ní ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ láyé mi, fún ìbẹ̀rẹ̀ ọ̀tun ògo rere tó tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi. Mo á tún sọ pé mo tún ké lẹ́ẹ̀kan sí wípé wàá túbọ̀ mọ gba gbogbo ògo ojú bó ṣe gba gbogbo ògo lọ. Agbára, àṣẹ àtìlẹ́yìn mi láti bọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, láti mọ jẹ́rìí wà láàyè rẹ nípa kíkọ́ wa, títọ́ wa, dídarí wa, sísí wa ní èso ohun tí ṣe ìfẹ́ rẹ, láti mọ́ lè sọnù kó níwájú rẹ, kí ẹ̀rí rẹ kó sì mọ pọ̀ sí ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹ̀yin tẹ́ ní gbogbo ògo àti ìyìn, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ yín o, fún ìjẹ́rìí agbára àti títóbi yín nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ayé wa, ní àárín wa, nínú ìpéjọpọ̀ wa, àti àwa tàbí àti tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, àní fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìrìn àrà rere tẹ́ ti bẹ̀rẹ̀ ní ọ̀tún nínú ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, àjùlọ bàbá, gba ọpẹ́. Èyí tí mo tún ṣe kélé kan sí o, alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá wa túbọ̀ mọ́ gba gbogbo ògo, àìdúró ti gba gbogbo ògo lọ, àì nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá pátá, ẹ túbọ̀ gba gbogbo bó ti gba gbogbo lọ, àti àwa tí a wà níbí báyìí, àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, wá túbọ̀ jẹ́rìí agbára ìwà láyé bó ti jẹ́rìí agbára ìwà láyé lọ. Èyí tẹ́ Ẹ̀mí Mímọ́, ìmísí agbára àti àṣẹ rẹ, èyí tí ó tún mọ́ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní kó tún mọ́ gbilẹ̀ sí nínú rẹ, nípa ẹ̀kọ́ rẹ, nípa ìbá ìtọ́ni rẹ, nípa ìdarí rẹ, nípa ìmísí rẹ, àì nípa iṣẹ́ agbára nínú rẹ sẹ̀, àì nípa gbígbà ìmọ̀ ọ̀tun àti òye ọ̀tun láti mọ̀ sí wa ní èmi mọ̀. Olúwa, sọ agbára àti àṣẹ rẹ kalẹ̀, sọ ilé ìgbà àti agbára rẹ kalẹ̀, wá tún mọ̀ darí wa, wá tún mọ̀ kọ́ wa, wá tún mọ̀ bọ́ wa ní ọ̀rọ̀ rẹ, wá tún mọ̀ fèsì wa ní ọ̀nà yẹ kí gbogbo kó tún mọ̀ jẹ́ ìbò iṣẹ́ tirẹ̀ lọ títí láwọn sì mọ̀ yá mọ̀ orúkọ rẹ náà. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ ó, fún mi nírànwọ́. Ọba ayérayé, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ òfun mi nírànwọ́, ológo dídán, kí lérò ká gbogbo ayé, àwímọ̀yẹ̀wò, lọ́lá orúkọ rẹ. Ayé rẹ, Bàbá mi mímọ́, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ làwa ń kí, ìwọ làwa ń kí, ìwọ làwa ń yìn fún ìjẹ́rìí agbára àti iṣẹ́ ọlọ́ba, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́lẹ̀ kan sí àtúnfi gbogbo lọ́wọ́ àtúbọ̀ tí láti wọn gba gbogbogbò. Ọ̀la níjọ́ 15 oṣù ìtí ń ṣe ìyìn ọjọ́ kan láàrin oṣù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, kó tó di ọ̀la, ọ̀ya ìwà aláyà títóbi rẹ̀ àfihàn ní ayé nìkọ̀ọ̀kan wa. Kó tó di ọ̀la èyí tí ń ṣe ìyìn ọjọ́ kan yẹn, bàbá, ayé ẹnìkọ̀ọ̀kan wa kó ti gba ìrírí rere ní ọ̀la yẹn gẹ́gẹ́. Bàbá wa, jẹ́rìí agbára ju bá ti lérò lọ nínú ìyìn ọ̀la yẹn. Bàbá, jẹ́ kí ìyanu àti tóbi agbára kó fara hàn ju bá ti lérò lọ. Ayé ẹnìkọ̀ọ̀kan kó sì gba ìrírí ju bá ti lérò lọ. Láti ọ̀la lọ, kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí mọ̀ wípé àní lẹ́yìn rẹ̀ sẹ̀, ìwọ náà ni Ọlọ́run, kò sí alágbára kankan níbi kankan mọ́. Ògo ni fún pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Ayé wa ò mọ ìkorò àti ìdààmú mọ́. Títí ayé láàmú tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú ìṣeré bọ́sùn ìṣeré. Ẹ̀rí rere ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Àní àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ẹ̀rí rere ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Àyè ó sì mọ gbogbo àgbáyé pa, yóò sì mọ rí ògo àtọ́látọ̀ wa lọ́nà ayé wa. Gẹ́gẹ́ bí Ruth ṣe rí oore ọ̀fẹ́ àti àánú gbà lọ́dọ̀ olórí ọkùnrin àti níwájú Ọlọ́run àti níwájú gbogbo, níwájú Bóásì àti lọ́dọ̀ àwọn ènìyàn gbogbo, ọ̀yá àwa náà látàkùrọ̀ abẹ̀sí rí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run gbà níbi gbogbo tá a bá dé. Oore ọ̀fẹ́ tí bàbá wọn fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.
Àmín, àmín.